Ìrírí tó jọjọ́ orí lọ, ìrìn àjò kan tí ó yí sí, omi ló ń lò alákọ̀ọ́bí mi o, abẹ́ ìdúpẹ́ fọlọ́run. Ìrírí tó jọjọ́ orí lọ, ìrìn àjò kan tí ó yí sí.
Tẹ́nirẹ́ bá lọ lókè èèpẹ̀, ọmọ aráyé wá ṣògbére omi lójú, wá ṣòjòjò fẹ́ni tó kù.
Ìrírí tó jọjọ́ orí lọ.
Àṣé gbogbo kírákítà dúníyàn tá a wà yìí, gbogbo mo fẹ́ dogún, mo fẹ́ dọgbọ̀n, mo fẹ́ kọ́lé kan kàbìtì tẹ́nìkan ọ̀kọ́ rí láyé, gbogbo mo fẹ́ kọ́lé kan tí ó dàbí ààfin ọba. Lọ́jọ́ kú bá dé, ìmúlẹ̀mú òfo ní gbogbo ẹ̀, girigiri ọwọ́ hólẹ̀, girigiri ọwọ́ hólẹ̀. Béèyàn bá ti rántí ikú gáà lóde Ìbàdàn kó sòtítọ́, bọ́ bá ti rántí ikú Àbáṣà, mo ní ó rọra lágbára. Afẹ́fẹ́ lágbára, afẹ́fẹ́ sì nípò, kò síbi tí ò lè fẹ́ dé. Ọmọ tí a lóyún ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yóò lóko tí ẹ̀ bọ́dọ̀la. Àṣesílẹ̀ sì làbọ̀ wá bá ohun gbogbo tá a bá ṣe ní ọ̀padà wá dìtàn. Ikú apolówó pẹ̀lú owó tó ní, ikú apatálíkà tí ò ní nǹkan kan, ikú apẹni à ń pè, ikú apẹni tí ń peni, ikú àpọ̀dọ́mọdé jòjòló èyí tí ò tí ì lẹ́sẹ̀ lọ́rùn. Ikú ní lọlé ìyá náà mọ́mọ lójú ìyá rẹ̀ bọ́jọ́ bá pé tóbi iná ni kú, ọmọ olúkú ewu, bàbá mi ẹ̀jìgbọ̀rọ̀ tí jẹ́wé ọ̀gbábọ̀, ikú lọ pa wọ́n. Ikú ní polúwo gbé, ikú ní pa babaláwo bí ẹni tí ọ̀gbọ́n fá rárá, ikú ní poníṣègùn bí ẹni tí ò tiẹ̀ ní oògùn kankan. Àwáyé ikú kan ò sí, iyẹ̀pẹ̀ ní gbogbo wa, bó bá dọjọ́ ọjọ́ kan ó padà wá dèrúpẹ̀. Jẹ́ n sáré dágbére fún ìyàwó mi ò sí. Dákun, jẹ́ n sáré sọ fáwọn ọmọ mi ò ṣeé ṣe. Lọ́jọ́ kú bá dé, èèyàn gbápá kò ní lè gbápá mọ́. Lọ́jọ́ kú bá dé, ẹ̀dá gbẹ́sẹ̀ kò ní lè gbẹ́sẹ̀. Èèyàn wojú ìyàwó àtọmọ, ó tún dijọ́ mi ọjọ́ rẹ̀. Ajogún Fátólówó ò ní kú mọ́. Ẹ bá mi wí pé èèyàn tó ní fọ́ ọ̀hún dà. Bàbá bàbá láàrẹ wọn padà rọ̀ lọ́rùn lọ. Bọ́ ọba lówó bíi Kárúnà, bọ́ bá dọjọ́ ọjọ́ kan ó padà sọ gbogbo ẹ̀ lẹ̀. Bó tilẹ̀ wù kó onímọ̀ tó, lọ́jọ́ kú bá dé, ó fi gbogbo ẹ̀ lẹ̀. Ikú wọlé láì ṣílẹ̀kùn, ó pa bàbá wa nílùú Ìbàdàn. Sheikh Muyideen Ajani Bello, àfa ńlá, àfa àgbà, onímímọ̀, ọ̀kẹ́ kàràkẹ́kòrò, awíkoko lójú ọlọ́rọ̀. Bá a bá gbóhùn ọlágbó wá sí, ó tó kí gbogbo wọn máa gbọ̀n ní jìnnìjìnnì. Ọ̀rọ̀ òdodo ló jẹ́ kí bàbá ní kí bàbá láǹfààní kọ́ ta gbagba yíká ilé, ta gbagba yíká oko, gbogbo ayé fi ń fẹ́ bàbá Muyideen Ajani Bello. Ọ̀run dẹ̀dẹ̀ má sunkún mọ́, gbogbo wa là ń bọ̀. Ọ̀la ń sunkún, a ní kí ló dé? Ó lẹ́mọ̀ pé bẹ́ẹ̀ ṣe sìnkú èní lẹ́ṣẹ̀ sìnkú òun ọ̀la. Òkú ń sunkún òkú, akáṣọ lórí sunkún ara wọn. Gbogbo wa la ó padà sẹ́rù lẹ̀ bọ́ bá dọjọ́ ọjọ́ kan. Lọ́jọ́ tọ́mọ mọ wo bàbá tí bàbá mọ wo ọmọ. Lọ́jọ́ tọ́kọ mọ wo ìyàwó tí ò sí ohun tó fẹ́ ṣe sí. Lọ́jọ́ tá ò dà gbogbo mo fẹ́ dà, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ra mọ́tò, mo fẹ́ waṣọ ọ̀gbà. Lọ́jọ́ tí kú bá dé, gbogbo ẹ̀ ládà sílẹ̀ tí ò sí nǹkan kan. Olúwa, bí mo bá ráyè mi bá débi tí bàbá Muyideen bá dé, mo mọ̀ dúpẹ́. 80 something plus. Orí ọ̀fẹ́ ni. Bá a bá ń sọ̀rọ̀ nípa àáfàá tó gbójú, tó gbójú, tó gbónu, tó gbóyà, Èèyàn bíi Alhaji Muyideen ṣọ̀wọ́n. Nígbà táwọn à ń kékèké, àwọn bàbá wa máa ń play ẹ̀yìn àwọn kẹ́sẹ̀tì aláwo báyìí, ó lábẹ́rẹ́ tá a máa ń gbé sí báyìí. Tí bàbá yìí bá ń sọ̀rọ̀, gbogbo wa láwọn máa gbọ́. Àwùzù billahi mina shaitani rajim, wọn gbọ́. Bàbá yìí ló ní concept yẹn. Wọ́n bọ́ lóṣèlú jà, wọ́n bájọba ológun jà. Bàbá yìí jà kìí ṣe torí tẹnu tara rẹ̀. Bóòlù ìgbáyé gbádùn ọmọ aráàlú ó ṣe dùn. Lọ́jọ́ tí ò tí dàrú tó báyìí ni bàbá yìí ti ń ṣe wáàsí bọ̀. Ọjọ́ ti pẹ́ tá a ti ń gbórúkọ bàbá Muyideen Ajani Bello. Ọ̀run dẹ̀dẹ̀. Ah, báwa kẹ́ bàbá Muyideen Ajani Bello. Bàbá wọ́n ya aláṣà jẹ, wọn kì í jẹ níbí kí wọ́n jẹ lọ́hùn-ún. Kò sọ̀rọ̀ tí bàbá yìí sọ láyé tó sọ àsọkójẹrí. Àwọn ọ̀rọ̀ ọlọ́gbọ́n, ọ̀rọ̀ olóye, ọ̀rọ̀ làákà ilẹ̀ gbọ́ lẹ́nu bàbá Muyideen Ajani Bello. Ọmọ Ìbàdàn nílé Bolúyọ̀lé, ìlú Ògúnmọ́lá, olódògbò kẹ̀rí lójú ogun, ọ̀bọ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Ah, ọmọ ìlú Ìbíkúnlé alágbàlá jáyàjáyà, ìlú Àjàyí Ògídí Olú oníkànga àjípọ́n, Àjàyí Ògídí Olú ọmọ agbórí ẹfọ̀n sáfìlàfìlà. Iwájú lẹ dojúkọ ni kó mọ́ ṣòro, ẹ̀yìn tẹ́ ẹ fi sílẹ̀ làwọn ọmọ àtìyàwó kó mọ́ bàjẹ́. Bàbá jẹ́yàn nú ayé, ọ̀tá rẹ̀ mọ̀ pé èèyàn ni. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n jọ kéwú, mélòó nú wọn la mọ̀? Àmẹ́ni tá a fàyọ ni bàbá wa Muyideen Ajani Bello. Ara àwọn ọmọ kan tí ò lẹ́kọ̀ọ́ nínú nǹkan tí ò láǹfààní kó dájú, kò sẹ́ni tó mọ bọ́ọ̀lá rẹ̀ ó ti rí. Ó ní bàbá wa Muyideen Ajani Bello, ó ní wọ́n kú re lẹ́nu tiẹ̀ lọ́hùn-ún. Ó ní ṣé Muyideen Ajani Bello ṣánkú? Ṣẹ́rù bàbá yìí lánàá ṣánkú, ṣẹ́rù bàbá Muyideen ṣánkú ṣá. Bàbá wáyé wọ́n ráyé wá, ẹni tó ṣánkú lẹni tó dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Bàbá fẹ́yàwó, wọ́n bímọ, wọ́n lórúkọ lé, wọ́n lórúkọ lóde, wọ́n ta gbagba yíká lé, wọ́n ta gbagba yíká oko, wọ́n pè wọ́n dá sọ̀rọ̀. Gbogbo ayé ló mọ̀ pé èèyàn wá sáyé. Lọ́jọ́ tí wọ́n lọ, gbogbo ayé ni wọ́n mọ̀ pé èèyàn lọ. Ṣérú ẹni bẹ́ẹ̀ lèèyàn kan ló ṣánkú? Bó lọ́jọ́ alẹ́ rẹ̀ ṣe fẹ́ rí? Àmìyàn tí ọ̀bá nírú aṣọ, ajogun agbádùn lè mọyì ẹ̀wù. Ẹ bá wa bírú ẹni bẹ́ẹ̀, ta ni bàbá rẹ̀? Ta ló mọ bàbá rẹ̀? Impact wo ni bàbá rẹ̀ ní láyé? Tí bàbá rẹ̀ bá ní impact bíi Muyideen Ajani Bello, ẹni kó gbé bàbá rẹ̀ síta kí wọ́n jọ gbé wọn sórí òṣùwọ̀n. Ẹni kírú ẹni bẹ́ẹ̀ ò gbé bàbá rẹ̀ síta kájọ wá gbé wọn sórí òṣùwọ̀n. Nínú orúkọ ẹni tó sọ̀rọ̀ yìí, bàbá wa Muyideen lórúkọ jùrán wọn lọ. Orúkọ wo nìran wọn ní? Ipò wo nìran wọn wà? Èèyàn mélòó ló jẹ́yàn látara ìran wọn? Orí ọmọ ọ̀sán sì fẹ́ mọ kókó báyẹn. Ṣéhù Muyideen, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n lè pè wọ́n ní bàbá tiwa, nítorí tí bàbá bá da, gbogbo ayé ni wọ́n pè ní bàbá tiwa. Èwọ tó sọ pé bàbá Muyideen ṣánkú, ṣé gbogbo ayé lè pe bàbá rẹ ní bàbá tiwa? Kí ni ìgbésí ayé bàbá rẹ? Kí ni impact táwọn bàbá rẹ ṣe láyé? Béèyàn bá wá nírú bàbá wa Muyideen ṣánkú, bàbá tó bá gómìnà jẹun, ọba pírẹsidẹ́ǹtì jẹun, ọba wọn tó lóko tó lóko tó lámìlaka, wọ́n jọ láǹfààní, wọ́n jọ jókòó tí wọ́n wò pé bàbá yìí wá bá wa sọ̀rọ̀. Ìwọ tó ní bàbá yìí ṣánkú, ipò wo ni bàbá rẹ dìmú rí láyé? Èèyàn mélòó ló mọ bàbá rẹ? Èèyàn mélòó ló dá wọn gan mọ̀? Àmọ́ a ti sọ gbogbo nǹkan wípé a fẹ́ fi jẹ trending. Ó rí Ilé tá a bá fi tọ́mọ ìrì ní òwò. Ọlọ́run ní máa ń la ní, Ọlọ́run ní gbèyàn ga. Orí ohun tó fẹ́ fi gà yìí parun ni. Àmọ́ kò lè dùn mí. Àìlẹ́kọ̀ọ́ lé, nítorí ẹni bá nírú ẹni yóò mọyì ẹni. Àìní bàbá lé ni òjò ọmọ bí wọ́n ti ń pọn bàbá oníbàbá lé. Kò ní jẹ́rù bàbá wa Muyideen Àjàní Bello lèyìn ó sọ pé ó ṣánkú. Wọ́n wáyé eré, wọ́n bímọ, wọ́n níyàwó. Ọ̀rẹ́ ni tó bá ṣánkú, irú wọn bí wọ́n bá kọ́lé ogún ilé òwò, irú wọn ni wọ́n tún fojoojúmọ́ ṣòwò àbíkú. Bó tún kù dẹ̀dẹ̀ kiri ọ wọlé, yóò bínú wọgbó lọ. Irú ẹni bẹ́ẹ̀ ni wọ́n ló ṣánkú. Kìí ṣẹni tó fẹ́yàwó, tó bímọ, tó là, tó lù, táyé mọ́, tó sì nípa rere nú ayé. Orúkọ rẹ̀ ò ní parẹ́ láyé títí dọ̀la. Ẹ bá wa bí ẹni tí ń sọ pé bàbá Muyideen ṣánkú, ta ni bàbá rẹ̀? What impact have your parents, what contribution have your parents contributed to the society? Èèyàn bíi bàbá Muyideen Àjàní Bello, ká tún tó ríru wọn, ọ̀nà òpẹ́, nítorí gbogbo àwọn tí wọ́n láwọn sọ̀rọ̀ Ọlọ́run lónìí, àwọn ń gbàdúrà wípé káwọn lólóṣèlú lọ́wọ́ tí ó mọ̀ fáwọn lówó ni. Bàbá Muyideen ayàkàyàkọ́ olóṣèlú wípé ẹ̀yin ẹni òfò wọn wọ̀nyí, ẹ̀yin ẹni òfò wọn wọ̀nyí. Bàbá yìí ó lápáre, ó hùwà re, ó ṣiṣẹ́ re, olóríire ni. Àìmọye ọmọ àfẹnubí tó là tó lù ú lábẹ́ bàbá Muyideen Àjàní Bello. Bàbá Muyideen Àjàní Bello kọ́ ló bí Àpọ́nlé Ànábì, àmọ́ bàbá yìí gbé Àpọ́nlé Ànábì lónìí. Ṣáyè rẹ̀ da tó ayé Àpọ́nlé Ànábì. Àìmọye èèyàn ló kọjá lára bàbá yìí tí wọ́n sì dè èèyàn. Àmẹ́ni tó bá ti kú àti ríbi tó parí iṣẹ́ tiẹ̀ sí, níbo ni gbogbo wa mọ̀ kí la mọ̀ tí ó gbẹ̀yìn wa? Àdàgbọ̀ yọwọ́kọ́wọ́ kọ́mọ̀ jẹ́ tiwa. Níjọ́ tẹ́lòmíì dàgbà ní ń bọ́mọ ọmọ ẹ̀ sùn. Níjọ́ tó darúgbó lẹ́mọ̀ gbọ́ pé bàbá 70 years ń bọ́mọ 7 years ní fìkáyẹ̀ lábẹ́. Àdàgbà yọwọ́kọ́wọ́ ni wọ́n ń perú ẹni bẹ́ẹ̀. Bàbá rúure, ó di ire, ó sì sọ ọ́ re. Èmi àti ẹ bó la ṣe mọ̀ tá a ṣe sọ. Tí bàbá fi kúrò láyé, ẹ̀yà ara wọn kankan ò fi wọ́n lẹ̀. Bàbá ò ní stroke kó tó di pó jáde láyé. Bàbá yóò ṣẹ́kù. Kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí ò ní rọ̀run. Kíkú ọkasẹ́rẹ́ mọ́ wa lọ́wọ́ ni ká máa bẹ̀lú ọba. Ojú bàbá òre léde, èèyàn mélòó nù wa ni ó wọ 80 lójú rẹ̀ ò ní máa wo bìnàbìnà? Àánú Ọlọ́run ni. Rọra Abdulwasiu Sanni, mo kí yín. Bàbá mi James Ọlájídé, mo kí yín bẹ̀. Èèyàn mélòó kó tó dọjú alẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ò ní rẹlẹ̀ dé? Bàbá yóò lọ̀pá títí tó fi jáde láyé. Ṣé Muyideen jíṣẹ́ Ọlọ́run níwọ̀nba tiwọn láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀? Ìgbà táwọn kékeré láyé pléètì alábẹ́rẹ́ báyìí táwọn dádì wa máa ń gbé sí báyìí tí ó mọ yí láti ń gbọ́ Muyideen Àjàní Bello. Bàbá yìí, àwárẹ̀ nìkan tó láǹfààní tó sọ̀rọ̀ bàbá yìí níta gbangba láì dáa. Ṣé irú bàbá yìí láwa ló ṣánkú? Ìwọ ọmọ bẹ́ẹ̀ lọ jáwọ́, nítorí èèyàn dàgbà sí ohun tí ọ̀bá mọ̀. Wérewère gbòde social media sọ oníkálukú di wèrè. Social media sọ oníkálukú di wèrè. Kéèyàn máa sọ pé irú bàbá Muyideen Ọlọ́run mú ó ṣánkú, bàbá rẹ̀ padà kú, ìwọ náà sì padà fàyè ọ̀hún lẹ̀. Adúpẹ́ pé bàbá yóò ṣàìsàn kí wọ́n máa gbé dìgbàdìgbàdìgbàdìgbà kó tó di pókú. Ìwọ tó bú bàbá Muyideen Àjàní Bello, ó lè dọ̀la kó wọlé àìsàn, kó o sì ṣàìsàn yìí fún àìmọye ọdún tó wó tán ní kẹlẹ táwọn ò ní tán níkùn. A kì í fi kú yọ̀yàn. Èní ọ̀dàbí àná, àná ọ̀dàbí òní. Nobody know what tomorrow may say.
Kò sẹ́ni tó lè sọ gbangba yíká pé bọ́ọ̀là mi ó ti rí rèé. Ó lè dọ̀la káìsàn kan dé kí n má lè sọ̀rọ̀ mọ́. Ó lè dọ̀la káìsàn kan dé kójú ọmọ wo bàìbàì. Ó lè dọ̀la káìsàn kan ó dé kó ṣe pé orí àga wíṣí àlè yóò mọ jókòó sí. Kò sẹ́ni tó mọ̀la. Ibi àgbàlagbà láǹfààní tó gbedé o, ẹjẹ́ abẹ Olúwa ọba kárí gbédébẹ̀ kárọ́mọ tọ́. Kò sẹ́ni tó mọ ohun tó kọ, kò sẹ́ni tó mọjọ́ tí ó lọ. Àánú Ọlọ́run nìkan ló gbé wa ró. Béèyàn bá wa mọrú èyí, ṣó yẹ kó fi kú yọ̀ọ̀yàn kan? Ẹ fò wọn àtọlọ́run sílẹ̀, ẹjọ́ lọ pàdé Ọlọ́run rẹ̀. Mélòó nú wa la fẹ́ kú tán tí gbogbo ayé ó sì láǹfààní tí wọ́n máa gbé ọ̀rọ̀ rẹ̀ sórí agbágbé báyìí wípé á ẹni rẹ lọ. Láti àyà àjẹta, mo ronú nǹkan kan wípé lọ́jọ́ tí mo bá kú, kí ni ayé fẹ́ post nípa mi? Ìwọ rèé, èpè ni wọ́n lè post nípa rẹ̀, fracas ni wọ́n lè post nípa rẹ̀. There is no good lesson táwọn èèyàn lè láǹfààní kí wọ́n post nípa rẹ̀. Wá wò ó, oríṣiríṣi ọ̀rọ̀ ńláńlá ni wọ́n wá post nípa bàbá Muyideen Àjàní Bello. Ìwọ náà ń kọ́, moral lesson wo ni wọ́n fẹ́ post nípa rẹ̀? Ẹ́ lọ́jọ́ tí Barrister kú, àwọn orin rẹ̀ dọ̀la, a sì ń gbọ́ wípé àrùn tí ń ṣogọ́fà ní sọ̀rùn o ní ṣogójì náà, a sì ń rí impact Barrister dọ̀la. What impact? Ìyẹn ló yẹ kó ronú sí. Má sọ pé bàbá Muyideen Àjàní Bello ṣankú ní èjì wo. Bàbá tó bímọ, orílẹ̀ kọ́, ó ráyé wá, kò tọrọ jẹ, kò sáná ní, kìí ṣe pé ó ń ṣẹ́gi tàkó tó jẹun, ó ló kọ nílẹ̀ yìí, ó ní lókè òkun. Bọ́mọdé bá rí wọ́n pọ́nlé, bàgbàlagbà bá rí ó pọ́nlé. Irú bàbá bẹ́ẹ̀ lẹ́ ló ṣánkú. Bàbá tí ń bá gómìnà jẹun, tí ń bá sẹ́nítọ̀ jẹun, táwọn rẹ́pù ń ṣe bàbà bùbù lẹ́gbẹ̀ẹ́ ẹ̀, ti mọ̀ wípé irú ayé bẹ́ẹ̀ ó ṣe tọrọ. Irú ayé bàbá Muyideen Àjàní Bello mo fi tọrọ. Àárọ̀ wọn da, ọ̀sán wọn sunwọ̀n, alẹ́ wọn wọn fi tàfàlà. Bàbá yóò dọmọ láàmú kó tó di pẹ̀mí bọ́. Kẹ́mi ẹlòmíì tó bọ́, àwọn ọmọ góòtì máa mọ̀ wípé bàbá yìí ti fẹ́ kú. Nígbà tó bá ṣe àìsàn tí wọ́n talé, tí wọ́n tọ̀nà, bàbá yìí kò sọ́jọ́ kan tí aláǹfààní wa tọrọ owó fún wọn pé ó rẹ bàbá Muyideen Àjàní Bello tó di presidency tí wọ́n fi wá rányàn wá síbi ọjọ́ kẹta wọn. Ó rí pé wọ́n tó ń sọ̀rọ̀ yìí, ìwọ lẹ́ni òfò. What impact have you made in life? What contribution? Bàbá rí iṣẹ́ 100 tí bàbá yìí ṣe, bàbá wa fi méjì, bọ́bá fi takò ọ́, ó yẹ kẹ́ ẹ fi àná tú òní ṣe ni. Bàbá yìí sọ̀rọ̀ Ọlọ́run, wọ́n hùwà re, wọ́n ṣe rere, wọ́n bá wọn lóṣèlú jà látàyé ológun tí tó fi dayé alágbájá. Bàbá yìí ṣe wáàsí for so many years. Látàyé rẹ́kọ̀dì aláwo, torí àwọn dádì wa máa ń gbọ́ alábẹ́rẹ́ báyìí la máa ń gbọ́ bàbá Muyideen Àjàní Bello. Kódà nílùú Òṣogbo, àwọn ni wọ́n máa ń ṣe Happy New Year fún wọn ní Ansarudeen tó wà ń Sábó lọ́dọọdún. Wọ́n bá àwọn èèyàn sọ̀rọ̀, wọ́n sì ṣàdúà. Ṣáà lè ríru Muyideen Àjàní Bello mọ́? A lè ríru wọn mọ́. Ọjà fẹ́ tọ́ aráàlú látàrí ohun tó mọ̀. Ibẹ̀ láti wá rí wèrè kan tí ń sọ pé Muyideen Àjàní Bello ṣánkú. Ẹ sì bẹ̀rù Ọlọ́run.
Kẹ́ ẹ bẹ̀rù àtúbọ̀tán yìí pé bóòlù èmi náà ṣe fẹ́ ru ẹrù mi, níbo mo fẹ́ sọ̀ ọ́ sí. Kò sẹ́ni tó dàgbà àtúbọ̀tán, kò sì sẹ́ni tó mọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀ sóhun lọ́la. A lè máa rìn lọ́nú ilé káyọ̀ ṣubú kẹ́yìn ré, bẹ́yìn bá ré bí wọn bá rí tò orí wíṣẹ̀lẹ̀ yóò jókòó sí tẹ́lẹ̀ mi ò fi gbà á. Èèyàn lè ṣí orí rò kórí dàrú, bẹ́lẹ̀ mi ọ̀bá gbà á gángangan lè yóò ṣe tí ó fi lọ. Ojú tá à ń wò yìí, lára ohun tí èè bá ní kalẹ̀ lójú wà. Àgbàlagbà mélòó lẹ lè ní kó wò nǹkan lórí fóònù tí ó rí? Bàbá yìí sì ń ṣe tìláwà Kùránì tí tó fi kú. Lára ohun tí èè bá yàn kalẹ̀ òun lẹsẹ̀ wà. Bàbá yìí ò lọ̀pá títí tó fi kú. Lára ohun tí òun bá ní kalẹ̀ òun ní kára ó jí pépé. Bàbá yìí lògbà rẹ̀ dáadáa. Kí wàá la wá bá débi pé ṣé nítorí owó monetization la bá débi pé à ń firú bàbá yìí ṣe yẹ̀yẹ́? Ọmọdé wòyí, kí ló dé tá a kéré nímọ̀ tá a sì kéré lọ́gbọ́n? Ebi ọgbọ́n wa ń pọ̀ pọ̀lọpọ̀ wa, a ò lọ́gbọ́n lórí. Ìjẹkújẹ ó jàrábà gbogbo wa pátá porongodo. Gbogbo àwọn àgbààgbà òjọ wa lójúmọ́, gbogbo wọn la fi ń ta yín. Orí èrò ló fẹ́ kójọ, ẹyẹ ìgá lè ṣí wá sọ́dọ̀ rẹ lónìí, wọ́n padà sí lọ bọ́dọ̀ la. Báyé bá ń kí ọ lónìí pé tẹ̀ sójú ẹ̀, ìwọ tẹ̀ sójú bàbá wọn wò kí wọ́n mọ bó ti ń rí. Ìwọ ẹni tó sọ pé ṣé òun ìdí ìṣẹ́kú, ipa rere wo làwọn bàbá rẹ ní tá a fi mọ̀ páwọn náà wáyé rí? Èèyàn mélòó ló gòkè ọlà lára bàbá tí? Èèyàn mélòó ló lè fọlá bàbá yín tọrọ? Ṣéhù Muyideen, wọ́n wáyé eré, wọ́n rúre, wọ́n díire, wọ́n sì sọ̀rẹ́. Olúwa jẹ́ rígbà mi lò bí bàbá Muyideen ṣe rígbà rẹ̀ lò. Kò fàìsàn ló gbà, kò fòṣì ló gbà, kò finira ló gbà. Bí mo bá ráyè mi lò bẹ́ẹ̀, ó tó mi. Bí mo bá wọ 80 something plus, mo ráyé wà. Ayé tí mo wá wọn ti ní ayé tó nípa tó sì wá rí. Bàbá ló kọ́. Bí mo bá lórúkọ bí Muyideen Àjàní Bello tó jẹ́ pé orúkọ rere tí wọ́n fi ilẹ̀ yìí, ó ti tó mi. Bí mo bá bímọ, mo bọ́kùnrin, mo bóbi, jẹ́ káwọn náà là kí rí wọn tọ́ bí bàbá Muyideen ṣe ráwọn ọmọ rẹ̀ tọ́. Gbogbo ẹni bá kọjá lára mi, Ọlọ́run ò jẹ́ kí wọ́n là gẹ́gẹ́ bí àwọn ọmọ àfẹnubí bí wọ́n ṣe là lára bàbá wa Muyideen Àjàní Bello. Jẹ́ kí n dàbí òdòdó tí tolówó lórí tẹlẹ́mù tí wọ́n fẹ́ bá ya fọ́tò, tí wọ́n fẹ́ dúró tì. Bàbá Muyideen, gbogbo ayé ni wọ́n fẹ́ jẹ́ kí wọ́n rí wọn lẹ́gbẹ̀ẹ́ àwọn. Ọlọ́wọ́ ṣèmí náà lẹ́nu àmúpìtàn àrà. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé Ṣéhù Muyideen Àjàní Bello ó bú àwọn oníṣẹ̀ṣe, ó rí àná lẹ́fi tún òní ṣe ṣọwáyẹ ká mọ́ fi kú yọra wa. A rí àwé kan tó ṣe dàda sórí báyìí, bóyá pásítọ̀ ni, bóyá bíi kérúbù àbí sẹ̀lẹ̀ báyìí ni. Ó ní Ṣéhù Muyideen ó ti kú dànù, ó ti ṣòfò dànù. Ìwọ́nu Ọlọ́run, ìwọ́nu Ọlọ́run. Ó rí gbogbo ohun tá a bá ṣe láyé kò ní gbé. Aburú ló bá ṣe ni àwọn ẹ̀dẹ́ yìí ò ní gbàgbé.
Ẹ ṣe fi bàbá Muyideen Àjàní Bello, ẹ fi lòun àtọlọ́hun rẹ̀. Aráwọ̀ kan náà tó comment wípé ó ti lọ bá ṣìgìdì Mẹ́kà. Ó rí bí mo bá kú tán, ohun tó bá wù yẹn sọ, ẹ̀mí mi ti lọ bí tó yẹ kó lọ. Ohun tí ò yọ pọ̀lọpọ̀ ni wípé ara ló kù, ẹ̀mí ti lọ. Bẹ́ẹ̀ bá ń gbé baba lẹ́pọ̀n jókòó mọ̀ kankan mọ́, ẹ bá ń fà létí báyìí, kò mọ̀ pé yẹn ń fà òun létí. Ẹ̀mí gangan ti lọ bí tó yọ lọ, ara ló kù tá à ń bù. Àwa ni káwò wípé mo fẹ́ sọ ẹrù mi kà. Bí mo bá rí arúgbó àbágbàlagbà, àyà mi a sì máa já wípé ọjọ́ ọjọ́ kan lèmi náà mọ̀ dà báyìí. Ọjọ́ ọjọ́ kan ni wọ́n mọ̀ pé ọmọ wípé mo fẹ́ dìde, wá kún mi lọ́wọ́ kí n tó dìde. Ọjọ́ ọjọ́ kan ni wọ́n fẹ́ sọ̀rọ̀, lóhùn mi ò ní lọ sókè tó báyìí mọ́, ni wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ́ ní grandpa kí lẹ sọ. Ẹ̀rù ọjọ́ yìí á máa bà mí. Lọ́jọ́ tó ṣe wípé bí mo bá fẹ́ jáde, wọ́n mọ̀ ṣọ́ mi ní wípé grandpa, ibo lẹ tún lọ? Ẹ̀rù ọjọ́ yìí á máa bà mí. Lọ́jọ́ tí mi ò ní lè dá nǹkan kan gbé, tó yẹ pé bí mo bá fẹ́ wo tẹlifíṣàn, ń ṣẹ̀ṣẹ̀ máa ké sí ọmọ àbọ́mọ ọ̀dọ̀ tí wọ́n bá gbà fún mi ni wípé bá ń change ẹ̀, nítorí ayé ń yí ni. Ẹja rántí ọjọ́ tá a fẹ́ bọ́ṣọ tá a mọ̀ níjọ́ dákun bá ń gbé sókè. Ẹja rántí ọjọ́ táwa náà dàgbà dògbó tá a mọ̀ sọ fẹ́yàn yìí pé ẹ bá ń pe dírẹ́fà wá. Ẹja rántí ọjọ́ tí gbogbo ojú àwùjọ. Ẹja rántí ọjọ́ tẹ́rù funfun ó wù bẹ́ẹ̀ dàbá ti ń réwu funfun, aṣọ funfun ló kù tí ń retí. Ikú lẹ wá fi ń yọ ni. Àwáyé ikú kan ò sí. Iyẹ̀pẹ̀ lèmi àti ẹ, wọ́n bá dọjọ́ ọjọ́ kan ó padà dèrùpẹ̀. Olówó gbàdájọ́, tálákà ó gbàdájọ́, àáfà ó gbàdájọ́, wòlíì ó gbàdájọ́, babaláwo ó gbàdájọ́, tàjẹ́ toṣó tèmèrè lolúwa mi ó pète ìdájọ́ fún. Ìwà kò gbé. Ọjọ́ ogbó, kí ló fi ọlọ́kàn balẹ̀ wípé àwọn ọmọ rẹ̀ ó ti jẹ́ èèyàn kó tó di pé ó dàgbà? Ṣé wọ́n bá ohun tá à ń ṣe tá à ti mọ̀ bóyá yóò bá wa dọjọ́ alẹ́? Ẹ gbórí Barrister ni. Ògbìgbà tí gbà láì lára, ògbìgbà tí gbà láì lára, dákun wá gbà mí o, ìlàyé aláwùrà, ògbìgbà tí gbà láì lára. Bàbá yẹn wá sọ pé dúkìá ò jẹ́ nǹkan, ẹ̀mí ló jà jù. Bàbá yẹn ló mọye dúkìá tó tàgbà náà. Béèyàn bá ti ń wọ 50 tó ń sọ̀kalẹ̀ bọ̀, ọ̀pọ̀lọpọ̀ á ní àìsàn tí ọmọ mọ́nítọ̀. Bàbá yìí wá fi ṣe, bàbá yóò ṣẹ́jú mọ́lé oṣù kan kó tó di pé kú dé. Bàbá sì lọ wá. Ọlọ́run jẹ́ lè ta kébékébé. Kéèyàn wá nírú bàbá àgbákò ṣàṣolúmọ wọn ṣánkú. Béèyàn bá fi rọ́jò ogbó rẹ̀ lò tó ta kébékébé, àánú Ọlọ́run ni. Ẹ̀yin ọmọ kéékèèké wọ̀nyí, social media ń bayé ọ̀pọ̀lọpọ̀ yín jẹ́, ẹ̀sìn mọ̀. Àtúbọ̀tán òun ló ṣàgbà. Ẹ bẹ̀rù àwọn ọmọ tó o bí, ṣé tó o bá dọjọ́ ogbó, ṣó o mọ̀ bóyá wọ́n láàánú rẹ lójú? Gbogbo arúgbó tá a rí tí ń tọrọ bárà lẹ́sìn ọ̀nà, wọ́n bímọ, ọmọ ẹlòmíì ọ̀jámọ̀ kankan ni. Gbogbo ẹni tẹ́rí tó dógbó, àwọn náà ọ̀pọ̀lọpọ̀ wọn ò fi ọjọ́ àárọ̀ wọn ṣe fàájì. Ìrìn àjò máa ń dàrú lẹ́sìn ògbèjì tí ò ní yí ọmọ. Kí lọmọ tó fẹ́ ṣẹlẹ̀ sí ọlọ́jọ́ ọ̀la?
Òun làwọn aṣọ tó yẹ wá yìí. Ó lè dọ̀la kí nǹkan kan ṣẹlẹ̀. Wọ́n lè ní wọ́n jẹ́wọ́ olódì olúwa rẹ̀. Ó lè dọ̀la kí nǹkan kan ṣẹlẹ̀. Gbogbo ohun tó wà lára wa yìí, àìtí mọ̀ bóyá yóò bá wa pé. Ọjọ́ alẹ́ lẹ wá sọ di awẹ́wà. Ọjọ́ alẹ́ lẹ sọ di eré. Ọjọ́ alẹ́ tí ò fẹsẹ̀ rinlẹ̀ àbí kó dẹ́nìkan lójú pé báyìí lọ́jọ́ alẹ́ mi ó ṣe rí. Ààrẹ ni tó bímọ. Àwọn ọmọ rìnrìn àjò, gbogbo ọmọ sì sánkú. Bàbá fọmọ sáyé lọ. Ààrẹ ni tó wáyé kó tó di pé kú ló ti lágànná, ló ti lámòdì. Orí ààrẹ ni kó tó kú, owó ti tán kẹlẹ, àrùn ọ̀tán níkùn. Ààrẹ ni tó kó tó kú, ó ti di jálajàla títí bẹ́gbẹ̀ ara tí gbogbo èèyàn kan ò lè kì. Bí mo bá fi ráyè mi lò bí bàbá Muyideen Àjàní Bello, alhamdulilayi, mo dúpẹ́ fọlọ́run. Ẹ mọ tí wọ́n ń pè lọ́jọ́ ogbó ni. Ohun tí tó yẹ pé ọjọ́ ogbó asọ̀yàndọ̀lẹ, iṣẹ́ ò ní ṣe gbé mọ́, agbára ó sì lọlẹ̀. Ọjọ́ ogbó ayẹlòmíà máa fi oúnjẹ gún lẹ́nu. Ọjọ́ ogbó, bí mo bá rí ayé mi lò wọ 80 something, bí kú bá dé, mo mọ̀ dúpẹ́. Àwọn ọmọ mi, wọ́n ti rí wọn bá débì kan, wọ́n ti máa rí wọn pé sáwọn ọmọ mi náà nìyí. Lẹ wá bọ́ sórí mídíà, lẹ wá fi irú bàbá yìí ṣàwẹ́wà, lẹ ń pósì, lẹ ń kọ wọ́nran wọ̀nran. Ah, àṣé bàbá máa kú, àṣé àrífín ọ̀bá pọ̀ láyé. Olúwa tó ní ká máa kú, àṣé káwọn ọmọ kéékèèké tí ń bọ̀ lẹ́yìn kí wọ́n má bàa fóúnjẹ gúnni lẹ́nu ni. Social media ó wá jẹ́ kí ojú tì sọnù. Social media kò jẹ́ kọ́pọ̀lọpọ̀ onílàákàyè. Social media wá sọmọ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, ó sọdọmọ ta lórí pé kọ́lé wò kó mọ̀rọ̀ sọ. Ọjọ́ alẹ́ rẹ bó ló sì fẹ́ rí? Mo wo fídíò yìí, mo tún lọ sórí TikTok, mo tún láǹfààní láti gbé àwọn kan dìde wípé ẹ lọ bẹ́ẹ̀ ní sọ̀rọ̀ kó stop program yìí. Ó ń ṣe warakaka warakaka warakaka. Á wo bọ́jú alẹ́ rí ó ṣe rí. Ṣe bọ́ ń lò gbà lọ́wọ́lọ́wọ́? Ó rí ilé ayé dàbí ọ̀nà ni. Bọ́nà bá dùn rìn geere, bọ́ ọ bá débì kan ó lè ní kòtò. Ibi tó ti ní kòtò, ọkọ̀ ẹlòmíà máa bàjẹ́ síbẹ̀. Ọ̀wá mọ̀ ohun tó lè bàjẹ́ nu ọkọ̀ rẹ̀. Orí ọ̀dà tó ń rìn lọ lónìí, nǹkan lè dàrú lọ́la. Ọjọ́ ogbó, ọjọ́ tó yẹ kéèyàn máa bẹ Ọlọ́run ni wípé Ọlọ́run o, bó lọ́jọ́ ogbó mi ṣe fẹ́ rí. Nínú tí ò yé èèyàn lọ́jọ́ ogbó, ọmọ ẹlòmíì a lè fi ṣàdánwò fún lọ́jọ́ ogbó tí ò ní rí tiẹ̀ rò. Gbogbo ohun tó fàárọ̀ rẹ ṣe tó fi tọ́ àwọn ọmọ kò ní ka ẹ̀kún. Lọ́jọ́ ogbó nígbà míì, àìsàn lè gbọ́ni sánlẹ̀ lódidi 20 ọdún, ọdún 10 tí wọ àwọn ọmọ àtẹbí ó ti máa tọrọ kú fólúwa rẹ̀. Lára ohun tí máa ń ṣẹlẹ̀ sí ni lọ́jọ́ ogbó ni. Lọ́jọ́ ogbó ń gbà míì, èèyàn lè láǹfààní kó wà láyé káwọn ọmọ ó sì ṣánkú. Gbogbo èyí tẹ̀ fi bàbá Muyideen Àjàní Bello sọ pé ó ṣánkú, ẹ̀yin nu Ọlọ́run nù. Bó lọ́jọ́ ogbó yín ṣe fẹ́ rí? Bó lọ́la yín ṣe fẹ́ rí? Nínú ohun tí kì í bá ní kalẹ̀ lọ́jọ́ ogbó òun lójú, ojú bàbá yóò fọ́. Mélòó nù àwọn bàbá tó bí àwa gan ni wọ́n lójúmọ́? Wọ́n lè máa ríran, àmọ́ bí wọ́n bá rí nǹkan tó jìnnà wọn ò rí. Mélòó nu wa lọ́jọ́ ogbó wa lẹ́sẹ̀ wa lè bá wa kalẹ̀?
Mélòó nú wa lòun wá lè bá wa kalẹ̀? Ẹjá bẹ̀rù àgbàlagbà. Ohun tójú àgbàlagbà rí tó fi jìn, bójú ọmọdé bá rí yóò fọ́. Ọjọ́ ogbó lẹ sọ di fàárí. Ọjọ́ ogbó tó tọ̀ sára tó ní mọ̀ pé o ti tọ̀. Àwọn ọmọ tó bá wà ń bẹ̀ ni wọ́n mọ̀ tọ́jú rẹ̀. Lọ́jọ́ ogbó tó ní maṣọ tó da yàtọ̀ sí ti tí ọ̀dà mọ́. Lọ́jọ́ ogbó gbà mí orí amọ́ láǹfààní asún sẹ́yìn ni wọ́n ṣe mọ́ ní arúgbó mi kà kìí ṣe kó kà, ọpọlọ yẹn padà sí tọmọdé nì. Ọjọ́ ogbó lẹ́ fi ru bàbá yìí ṣe yẹ̀yẹ́. Kí lẹ mọ̀ tí ọ̀kẹ́ yìí? Níbo lẹ mọ̀ tẹ́ sẹ̀rù yín kà? Bàbá Muyideen, iwájú tẹ́ ẹ dojúkọ kó má ṣòro, ẹ̀yìn tẹ́ ẹ fi sílẹ̀ kò ní bàjẹ́. Yóò wọlá gbogbo àwọn tí wọ́n jèrè lára yín, yóò wọlá gbogbo àwọn tẹ́ ẹ dùn nígbà tẹ́ ẹ wà láyé, yóò wọlá wípé àwọn tí wọ́n láǹfààní tí wọ́n sunkún torí tiyín wọ́n pọ̀. Ọ̀wárí èyí tó tún jà jù, bẹ́ẹ̀ni àti ẹ bá kú, ṣé mo lè rí làtà èèyàn tó wá síbi òkú Ṣéhù Muyideen? Dákun, èèyàn mélòó ló fẹ́ gbà mí gbé lọ́jọ́ tí mo bá kú pé ẹ jẹ́ kí n gbé, ẹ jẹ́ kí n gbé? Èèyàn mélòó ló fẹ́ sunkún torí èmi àti ẹ? Àbí níjọ́ tó kú, ayé tún sọ pé àtútúkú rẹ̀ lọ́nà ọ̀run? Èèyàn mélòó ni ó káwùjí ni ó sunkún? Lórúkọ lórúkọ mélòó ni ó wà níbi òkú èmi àti ẹ? Ikú lẹ fi ń yọ̀yàn. Ohun tó lè dé lónìí tó sì lè dé nígbàkúùgbà. Ọjọ́ kan lẹ́gbọ̀ọ́ pé ah, Mr Wisdom ṣètò last week, àmọ́ kó ti lọ. Kò sure. Always get prepared. Ó lè dé anytime, any day, any minute, any seconds. Unprepared ni. Pé ó ti mọ̀ pé ó fẹ́ kú, à ń tanra wa ni. Kò sẹ́ni tó wù kó kú. Àfẹ́ni tó ti ṣàìsàn, tó ti débi ẹ̀mí tóun náà ti ń tọrọ kú fúnra ẹ̀. Irú bàbá yìí ló kú. Lára àwọn èèyàn ẹ̀ ń post rádaràda. Bí bàbá yìí ṣe lo ayé rẹ̀ tó lóko tó làmìlaka, ṣé bàbá tiẹ̀ tì ráyé rẹ̀ lò bẹ́ẹ̀? Bí bàbá yìí ṣe lórúkọ rẹ̀ táyé ń sọ̀rọ̀ ẹrù rẹ̀ lọ́nà dáadáa, ṣé bàbá rẹ̀ tì ráyè rẹ̀ lò bẹ́ẹ̀? Bàbá ló kọ nílẹ̀ Yorùbá, ó ló kọ nílẹ̀ Haúsá, ó ló kọ káàkiri àgbáláyé. Ìgbà tí mo wà bí ọmọ ọdún 3 àbí 4, bàbá yìí máa wá ń ṣe wáàsí kan ní mo ṣe ní kókà Azarudeen kan wà ńbẹ̀. Gbogbo ọjọ́ ayé bàbá yìí ìfi ń jagun sójú ọ̀nà Ọlọ́run ni, ó fi ń báwọn olóṣèlú jà. Bí mo bá ráyè mi lò bí bàbá yìí ṣe lò ó, ẹ bá mi dúpẹ́. Lóko lóko kànrin èèyàn ni wọ́n mọ bàbá yìí. Lóko lóko kànrin èèyàn ni wọ́n ń sunkún. Lóko lóko kànrin èèyàn ni wọ́n ń béèrè pé eré ni, òótọ́ ni. Lọ́jọ́ tí wọ́n bá kó, èèyàn mélòó ni ó sunkún? Bàbá kú, gbogbo ayé ń sá kíjokíjo. Lágbolé wọn, wọ́n mọ̀ pé èèyàn ni. Èèyàn mélòó ló mèmí àtẹnu agbolé wa? Ṣé wọ́n ran wọ̀nrán tá à ń ṣe lórí mídíà yìí? Ímpàtì ṣáàtì rọmọtọ́, ṣáàtì rígbà wa lò, àìtí ìráyé wà. Ó dìgbà tá a bá rí ọjọ́ ọ̀la wa báyìí, tá a rí pé àwọn ọmọ wa wọ́n ti ń yàrá arọmọtọ́ lọ́jọ́ ọ̀la wa tó ṣú ọ. Bá a ṣe wà yá àìtí lọ́jọ́ ọ̀la. Nítorí ọjọ́ ọ̀la wa, àmọ́ tó lè ṣẹlẹ̀ sí wa lọ́la. Àbólórí burúkú lẹlòmíì ni ẹ mọ tí wọ́n fi ń ṣeré ni. Ọjọ́ ogbó lọ fi ń ṣàwàdà.
Ó lè dọ̀la kó wọlé àárẹ̀ tó yẹ pé láàrin ọdún 5 ò ní kú, bẹ́ẹ̀ ló ò ní lè dìde. Jalamalayamut. Nǹkan kan lè dédé dàrú láàrin kádíjú kàlà, kò sì ní yí ọmọ. Ó lè máa wa mọ́tò lọ kí nǹkan kan ṣẹlẹ̀, kí mọ́tò tàkìtì, kí wọ́n lẹ́sẹ̀ rẹ méjèèjì wọ́n ó ge, tó fi kú bẹ́sẹ̀ rẹ ó ṣe wà nù. Àmúdi a máa ṣẹlòmíì tí ó fi dàgbà. Tẹ́mọ̀ gbọ́ pé àìsàn tó ń ṣe grandpa yẹn ti lé 10 years. Bàbá yìí ráyè rẹ̀ lò, ó rí apá gbé, ó rẹ́sẹ̀ gbé, làákàyè ò sọnù. Bàbá ilẹ̀ wa ló ṣánkú, olórí burúkú lọ́pọ̀lọpọ̀ yín. Ẹ fi bàbá yín hàn wá. Impact wo ni bàbá yín ní nínú ayé? Ṣé nínú ìlú yín wọ́n mọ bàbá yín? Ká tó wá ní stéètì, ká tó wá ní lórílẹ̀‐èdè, ká tó wá ní nílùú òkèèrè káàkiri. Sheikh Muyideen has participated very well in Islam, humanity, in all aspects of life. What is my contribution? What have I contributed to the society? Nothing. Ṣé torí àwọn èèyàn tó wò wá yìí ló fi wò pé ó ti arrive? Ah, èèyàn kì í fọkàn balẹ̀ lórí ọlá, ọlá máa ṣí lọ́lé ẹni. iPhone ló ń lò ní ìsìn ọkọ́lé ni. Nǹkan lè dé tó lulẹ̀ ọ̀hún gbàjọ. Ah, Yorùbá ní tí wàhálà bá dé, ìfòró ẹ̀mí ló dé. Èèyàn tó bá rí dààmú kó mọ́ lóhun ò rí yọnu. Kí ni jó wa lọ́wọ́ tá a fi jólè? Kí ni ṣe wá gẹ́lẹ́gẹ́lẹ́gẹ́? Kọ́ lè mọ̀ pé mi náà sọ̀rọ̀. Ajá ni Bello lẹ́nu yín lọ́hùn-ún. Muyideen ṣánkú ni lẹ́nu yín lọ́hùn-ún. Àáwò bọ́jú alẹ́ yín ó ṣe rí. Èpè kọ́. Àmọ́ béèyàn bá wùwà èpè, bẹ́ẹ̀ bá ń ṣàdúrà fún, èpè ní ọmọ jẹ́ tiẹ̀. Àmọ́ gbogbo ẹni bá wùwà àdúrà, bẹ́ẹ̀ bá láǹfààní àti máa ṣépè, àdúrà ní tiẹ̀. Nítorí èèyàn tí ń ṣàdúrà fún Shehu Muyideen pọ̀ ju ẹ̀yin tẹ́ ń ṣépè fún lọ. Gbogbo ohun tó bá wù kó lè jẹ́, a kì í fi kú yọ̀ọ̀yàn. Gbégbégbé wọn padà gbé wọn náà jọ kan. Gbogbo wa la ó padà dàbẹ̀ gbé. Iṣẹ́ tá a bá ṣe láfìrèyàn rere ṣùgbọ́n wa. Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. Orí bàbá Muyideen, kúrò aláwọ̀ mẹ́ta fún bàbá wa. Bisimilahi rahman rahim. Kúrò Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Kúrò Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Kúrò Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. Oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yìn tá a jọ fìfẹ́ jẹ́ ẹ̀ ṣe. Orí gbogbo wọn tó ní bàbá Muyideen ṣẹ́kù ìwọ́nu Ọlọ́run. Àwọn ohun tí ó gbẹ̀yìn gbogbo yín, ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá,